Gbogbo ẹni tí ò bá ti gba Ọlọ́run gbọ́, ohun tí ò tọ́ Ọlọ́run náà ni ó máa ṣe. I'm telling you. Ṣe bí Ọlọ́run ló lẹ̀mí. Bí fún nǹkan kéèyàn ṣe mistake kó fi kú, ìjọ tọ́lọ́run ní ó kú ló kù yẹn. Ṣé tí o bá tẹ̀lé Jésù tàbí o tẹ̀lé Ànábì, a jẹ́ pé o ráyé wá nìyẹn, o rẹ̀ sì ṣe nìyẹn. Ẹ lọ sí Jerusalem, ẹ lọ sí Israel. Bẹ́ẹ̀ bá débẹ̀ nísìnyí, uncle ni wọ́n ń pe Jésù o.
Uncle.
Our uncle, our brother, bí wọ́n ṣe ń pè é nìyẹn o. Ẹ wá sí Nàìjíríà, ẹ pè Jésù ní uncle yìí,
Wọ́n mú nǹkan Ìjà ó ṣẹlẹ̀.
ẹ pè ní brother yìí. Ok, èsì kan tí Oríyọmí fi pé ṣe bí àwọn ti túrú àpótí ẹ̀rí yìí náà rí tó jẹ́ pé wọ́n bá Olúgbòhùn ń bẹ̀.
Nílùú Ìbàdàn.
Ṣé irú yẹn ń sìn tó bá jẹ́ pé wọ́n lọ bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú àpótí yẹn níjọ́ yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sí bàbá yẹn? Ṣé wọ́n ní sọ pé àpótí ẹ̀rí ló pọ̀ mọ́? Kò sí inú mímọ́ mọ́ láyé ìgbà yẹn. Tó bá ní pé o ṣẹ̀ṣẹ̀ kan, kó ní kó lọ búra ní oògùn, tó bá búra jẹ yóò kú. Wọn bí kò sí bó ṣe fẹ́ ṣe. Tó bá búra jẹ, tó fi confidence kò fi búra jẹ pé òun ò fẹ́ kójú ó tì wọ́n, á kú. Tó bá lẹ́nìkan jí nǹkan gbé, wọ́n ń tẹ̀ wọ́n nú títí wọn ò fẹ́ gbọ́, á fi Ṣàngó wá o. Tó bá fi Ṣàngó wá, á sán àrà á sán nǹkan tẹ́ni tó ń gbé, á gbé, á pa, á tún gbé nǹkan yẹn sí gbáyà. Ẹ lọ sí ẹ lọ ká lọ fi Bíbélì búra àbí ká lọ fi Kùránì búra. Ṣèbóun náà ni ilẹ̀ rí ọmọ ọlọ́ọ̀lẹ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, ṣẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàṣì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Ibi awíládé yìí, mo kí yín níbi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní lámèyító àwùjọ níkàlẹ̀ pẹ̀lú mi. Olóyè ni wọ́n jẹ́, àgbàlagbà ni wọ́n. Olóyè ọ̀mọ̀wé, torí èmi tún ti fi ọ̀mọ̀wé kún orúkọ wọn, torí nínú àwọn àgbékalẹ̀ wọn ẹ ti mọ̀ wọ́n wípé ẹni tí Ọlọ́run ọba dìídì fi ìmọ̀ jíǹkí ni. Olóyè ọ̀mọ̀wé Yunus Odùṣínà, mo kí yín.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
A jẹ́ kí gbogbo etí tí ó ń gbọ́ wa ní tilé toko, a kí gbogbo ojú tí ó wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV nílẹ̀ yìí àti lókè òkun wípé ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Òkè òkè báyìí lẹ mú ru sí iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, òkè òkè báyìí náà lẹ mọ̀ lọ.
Àmín.
Apá ọ̀tá ò ní ká yín.
Àmín.
Ẹ kú kó lè dá tí gbogbo wa tá ń bá kiri. Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ dé yìí, ọ̀rọ̀ àpótí ẹ̀rí ti di wàhálà eléyìí tí olóyè tí Oríyọmí Hamzat tí wọ́n lọ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ síta látara wípé láti ṣe ìwádìí lórí ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú pé àpótí ẹ̀rí pa ọmọ tàbí kò pa ọmọ. Nígbà tí ìròyìn jáde, àwọn kan ní ojú ohun tó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ làwọn kan ń yin Oríyọmí Hamzat náà láwo wípé wọ́n kú iṣẹ́ rere. Lórí eléyìí, ìgbà tí ẹ gbọ́, kí ni tó wá sí yín lọ́kàn?
Ẹ ṣé, a dúpẹ́ púpọ̀.
Ẹ ṣeun.
Lóòótọ́, màá máa sọ pé kò sí ọlọ́gbọ́n kan, kò sí olóye kan, kò dẹ̀ sí ẹni tó mọ̀ ọ́ ṣe yàtọ̀ fún Ọlọ́run ọba tó dá gbogbo wa. Òun lọba onímọ̀, òun lọba olóye, òun lọba tó mọ̀ ọ́ ṣe, tó perfect gbogbo ohun tó dá lọ. Àmọ́ nígbà tí mo rí ìròyìn yẹn, tí mo dẹ̀ tún wá ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń so mọ́, tó ń tọ̀ lẹ́yìn di bá ṣe ń sọ yìí o, mo wá jókòó, mo wá ronú pé kí tiẹ̀ nìṣòro wa gan-an lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní ilẹ̀ aláwọ̀ dúdú. Nítorí mi lè sọ wípé ní Nàìjíríà nìkan, but ní Africa as a whole, mo wò ó pé kí ni ìṣòro wa gan-an lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ṣé ìṣòro kan wà ní?
Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń da ẹ̀sìn pọ̀ mọ́ ìjọmọlúàbí àbí ìṣẹ̀tọ́. Ìṣẹ̀tọ́ ẹlòmíì tó bá ṣe ẹ̀tọ́, tó bá ti lọ mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ báyìí, ìṣẹ̀tọ́ ẹ̀ yẹn, wọ́n á fi ẹ̀sìn, wọ́n á fi da ìṣẹ̀tọ́ yẹn, wọ́n á fi dàrú. Wọ́n ò ní yọ kókó gangan gangan tó wà nínú nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn, wọ́n ò ní yọ jáde. Ọ̀rọ̀ ẹ̀sìn ló dẹ́kù. Ó di ká máa sọ wípé Mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, ó di ká bẹ̀rẹ̀ sí gbé ìgbá yẹn lọ́tọ̀. Tẹ́ bá wà lórí social media, ẹlòmíì ó bàjẹ́ débi wípé tẹ́ bá kàn lè sọ̀rọ̀ lórí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àbí Jésù Kristi, ẹ rí i pé the way tó máa fi gbé ọ̀rọ̀ yẹn, ayayayaya, ìjà dé.
Kristi Olúwa wa.
Èmi á jókòó máa rò títí pé kí ni ìjà nínú eléyìí ní ìsìn? Ṣé tí o bá tẹ̀lé Jésù tàbí o tẹ̀lé Ànábì, a jẹ́ pé o ráyé wá nìyẹn, o rẹ́sìn ṣe nìyẹn, o rí wà hù nìyẹn. Nígbà ayé àwọn bàbá wa, èmi tẹ̀ máa tún máa ń wo nǹkan kan. Èmi ò tí ì gbọ́ rí níbi tí àwọn oníṣàngó tí wọ́n ti lọ bá onífá tí wọ́n ń fa wàhálà o. Èmi ò tí ì gbọ́ o.
Mi ò gbọ́ rí.
Mi ò tí ì gbọ́ pé nígbà eégún jáde ló bá lọ sí ibi táwọn ibi tí shrine Ògún wà ló bá lọ dabẹ̀rù. Mi ò tí ì gbọ́ o. Mi ò tí ì gbọ́ pé nígbà wọ́n ń ṣe ọdún Ògún ní Oǹdó ni wọ́n bá sì gba ibi tí àwọn babaláwo ti ń ṣe ìsìn lọ, ni wọ́n bá dẹ̀ lọ dabẹ̀rù.
Irọ́.
Èmi ò tí ì gbọ́ o. Àfi Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí yìí.
Àti Mùsùlùmí.
Èmi ò tí ì, mi ò tí ì rí, mo ti gbá research lórí ẹ̀ títí títí, mi ò rí ibi tí àwọn bàbá wa pẹ̀lú nǹkan tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ti ń da, tí wọ́n ti ń mú wàhálà wá báyìí. Tí onífá bá dífá, wọ́n á dífá, nígbà wọ́n bá dífá, wọ́n lè ní pé ẹ̀yìn ó yọ pé kí wọ́n lọ bọ Ṣàngó. Wọ́n á dìde, wọ́n á lọ síbi àwọn oníṣàngó wà, wọ́n á lọ bọ Ṣàngó ni. Wọ́n lè ní Ifá sọ pé kí wọ́n lọ bọ Bàtálá ilé wọn. Wọ́n á dìde, wọ́n á lọ bọ Bàtálá yẹn ni o. Èmi ò tí ì rí ibi kan tí wọ́n ti sọ ní ṣọ́ọ̀ṣì pé àfi kó lọ mọ́sálásí kó lọ kírun. Èmi ò sì tí ì rí ibi tí wọ́n ti sọ ní mọ́sálásí pé àfi kó lọ ṣọ́ọ̀ṣì kó lọ kírun rí, àmì kó lọ jọ́sìn rí.
Jọ́sìn.
Àwa méjèèjì náà. Ẹ wá wo ibi tí a bára wa dé lọ́jọ́ èní, ìlọsíwájú dà.
Ṣé ẹ mọ̀ wò pé bóyá ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí tí ẹ sọ pé wọ́n ń ṣe eléyìí, ṣé ẹ mọ̀ pé ọ̀nà àti jíhìnrere kí ìmọ́lẹ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan yẹn lè túbọ̀ tàn ló jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀?
So ìhìnrere ò sí nínú àwọn bàbá wa láyé àtijọ́ títí di òkè. Tẹ́ bá fẹ́ compare ayé àtijọ́ àti ìsìn, kí lẹ máa sọ? Ẹ ní ayé àtijọ́ máa dáa ju ayé ìsìn lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tó dáa ju ayé ìsìn lọ? Láyé àtijọ́, ǹjẹ́ gbogbo irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí, Ṣé bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ láyé ìgbà náà? Kò ṣẹlẹ̀ o. Kí nìdí tí ò sì ṣe ṣẹlẹ̀? Tílùú bá dàgbé kò rojú, tí eku ò fẹ́ ké bí eku, tí ẹyẹ ò fẹ́ ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ò fẹ́ fọhùn bí ọmọ ènìyàn, wọ́n á ké sí àwọn babaláwo. Ẹ wá dífá, kí ló ṣẹlẹ̀?
Ká mọ ohun tó ṣẹlẹ̀.
Wọ́n á dífá, wọ́n á sọ pé ẹ lọ bọ kinní kan, ẹ lọ ṣe báyìí, ẹ gbé ètùtù lọ bí, ẹ ṣe léyìí báyìí, ẹ ṣe léyìí báyìí. Wọ́n bá sì ti ṣe, ó parí. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí ọmọ ènìyàn. Ẹ wá wo tìsín, ẹ ní sùúrù náà, níbi tí Nàìjíríà dé lọ́jọ́ tòní tí à ń dé àtún ṣe protest, àyè ebi ń pa wá, ebi ń pa wá, ṣé ẹ mọye ṣọ́ọ̀ṣì tó wà, ẹ mọye mọ́sálásí tó wà, ṣé àgbàdúrà ni? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí nìdí tí ó fi ń rí bẹ́ẹ̀ yẹn? Àbòsí la fi ń ṣe.
Àbòsí.
Àbòsí nínú Kìrìsìtẹ́nì, àbòsí nínú Mùsùlùmí tá a fi ń ṣe.
Ẹ ṣe ká wò.
Kò sí inú mímọ́ mọ́ láyé ìgbà yẹn. Tí wọ́n bá ní pé o ṣẹ̀ṣẹ̀ kan, kó ní kó lọ búra ní ògùn, tó bá búra jẹ yóò kú. Wọn bí kò sí bó ṣe fẹ́ ṣe. Tó bá búra jẹ, tó fi confidence kò fi búra jẹ pé òun ò fẹ́ kójú ó tì wọ́n, á kú. Tí wọ́n bá lẹ́nìkan jí nǹkan gbé, wọ́n ń tẹ̀ wọ́n nú títí wọn ò fẹ́ gbọ́, á fi Ṣàngó wá o. Tí wọ́n bá fi Ṣàngó wá, á sán àrà á sán nǹkan tẹ́ni tó ń gbé, á gbé, á pa, á tún gbé nǹkan yẹn sí gbáyà. Ẹ lọ sí, ẹ lọ ká lọ fi Bíbélì búra àbí ká lọ fi Kùránì búra. Ṣèbóun náà ni ilẹ̀ rí ọmọ ọlọ́ọ̀lẹ̀ àbí?
Lọ ní
Ok, ẹ wọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìn. Tẹ́ bá dé orí social media nísìn, ìjà wọ́n ti sọ di ọ̀rọ̀ ẹlẹ́sìn òṣẹ̀sìn.
Battlefield.
Kí ni ṣé ọ̀rọ̀ ẹ̀sìn ní eléyìí tó wà nílẹ̀ yìí? Tábà kókó nǹkan tó ń ṣẹlẹ̀ ní ká fàyọ. That's why tó jẹ́ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, èmi ò kí ń wo kí ni àwọn èèyàn ń sọ. No. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ẹni yìí fi hùwà báyìí lèmi máa kọ́kọ́ wò. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí mo wò ó lọ, tí mo wò ó bọ̀, wọ́n á wò pé àwọn èèyàn ti fẹ́ sun ṣọ́ọ̀ṣì bàbá yẹn. Wọ́n ti ń sọ pé àpótí ẹ̀rí ló pọmọ. Ìgbà tí ọ̀rọ̀ ń lọ la ṣẹ̀ṣẹ̀ rí ojútùú nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ti ń dájọ́. Oríyọmí lọ gbé kinní o, ó tú ní gbangba, ṣé ó lè lọ tú kàábà bẹ́ẹ̀, ṣé ó lè lọ tú? Òkè, kí nìdí tí ó fi rí bẹ́ẹ̀? Tí ò bá intervene níjọ́ yẹn ni wọ́n á sunlé bàbá yẹn, ó ṣeé ṣe kán pa bàbá òun gan pàápàá. Ó dẹ̀ lọ gbé. Irú nǹkan kó gbé lọ police station. Ayé ò ní gbà pé àpótí ẹ̀rí kọ́ ló pọ̀ mọ́. Ṣé wọ́n tí ìgbà náà dì sí i ni pé àwọn tó ń fa ọ̀rọ̀? Ṣé wọ́n tí ìgbà náà ni? Pẹ̀lú bí wọ́n ṣe tú u náà, tẹ́ gbogbo ayé rí nǹkan tó wà ńbẹ̀ láti lè fi séèfù bàbá yẹn pé kì í ṣe àpótí ẹ̀rí ló pọ̀ mọ́ o. Báyìí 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 ni o. Àìtètè ní àmójútó fún ọmọ iná ló ṣe ikú pọmọ o. Ọlọ́run sì tiẹ̀ ká ẹni sùn, gbogbo ẹni tí ò bá ti gba Ọlọ́run gbọ́, ohun tí ò tọ́ Ọlọ́run náà ni ó máa ṣe. I'm telling you. Ṣe bí Ọlọ́run ló lẹ̀mí. Bí fún nǹkan kéèyàn ṣe mistake kó fi kú, ìjọ tọ́lọ́run ní ó kú ló kú yẹn. Kéèyàn ṣe kọjá èèyàn fún ara ẹ̀ ló ṣe àfọwọ́fà tí ikú ẹ̀ fi wáyé. Ọlọ́run sọ pé àfọwọ́fà èèyàn náà ni ó pa á ni. What is our problem? Ẹ lọ sórí àìmọye ẹni tó ti di ọ̀tá lórí ọ̀rọ̀ yìí láàrin ra wọn. Ọ̀rọ̀ tí ò tó nǹkan. Ṣe bọ́ Ọlọ́run ló ní nǹkan ẹ̀, Ọlọ́run dẹ̀ gba nǹkan ẹ̀. Is it ṣé problem ni? Àwọn bó bá jẹ́ wọ náà ni ẹni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, ṣé o lè gbà, ṣé o lè ṣe? Gbogbo ẹni tí ò bá ti gbọ́ Ọlọ́run gbọ́ kò sí bí ò ṣe wù kó rí, kò ní gbà náà ni.
Dókítà yẹn tiẹ̀ sọ̀rọ̀ nígbà tó dọ́dọ̀ Oríyọmí Hamzat. Ṣé ẹ gbọ́ ohun tó sọ? Dókítà tí wọ́n gbé ọmọ yẹn lọ sọ́dọ̀ ẹ̀. Obìnrin kan báyìí ni obìnrin yẹn sọ wípé ìgbà táwọn ṣe àyẹ̀wò fún un, ó ní ní táwọn rí ni wípé Wípé ó ní ó dàbí typhoid, ó ní àwọn ìlera kan pé táwọn dẹ̀ yẹ kán tọ́jú ẹ̀.
Typhoid fever.
Àwọn béèrè owó fún ìtọ́jú, kódà owó ọwọ́ ara wọn làwọn kan fi ń làwọn fi ń tọ́jú ẹ̀ gan.
Wọ́n ní kò sówó. Òótọ́ ni.
Ẹ wá wo àárín yẹn yóò
Wọ́n ti ní ambulance, wọn ò rówó tí wọ́n fẹ́ tèrè gbọ́mọ yẹn lọ sí state hospital.
ń gbé. Ẹ wá wò ó ní àárín yẹn, pẹ̀lú ìgbésẹ̀ tó Oríyọmí Hamzat gbé, táwa ní ká bú, ta ní ká yìn?
Èmi ò ní ẹjọ́ kan dá. Ṣé ń gbọ́? Inú mi dùn pé Oríyọmí ó bọ́ síta, ó sì tọrọ apology lọ́wọ́ àwọn tí wọ́n believe lórí àpótí ẹ̀rí pé gbogbo C&S kì í ṣe pé òun ṣe àfojúdi o, kì í dẹ̀ ṣe pé òun ṣe àyọjú ràn o, àmọ́ ṣá tóun ò bá gbé ìgbésẹ̀ yẹn, á tàbùkù bá orúkọ ọjọ́ yẹn, pé a jẹ́ pé nǹkan aburú ni wọ́n ń gbé sínú àpótí tí wọ́n ń pè lápótí ẹ̀rí, torí ó lójú ẹni tí nǹkan yẹn máa kúrò lọ́kàn ẹ̀ pé kì í ṣe àpótí ẹ̀rí ló pa ọmọ yẹn tí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn ò bá wáyé. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, tí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn ò bá wáyé, tí wàhálà ṣẹlẹ̀, tí wọ́n sun ṣọ́ọ̀ṣì tàbí tí wọ́n lu bàbá yẹn pa, àwọn èèyàn náà máa sọ pé ìbàjẹ́ pé wọ́n tètè gbégbèsè ni, ìbàjẹ́ pé wọ́n tètè ṣe ni, irú eléyìí kì bá ti ṣẹlẹ̀ o. Táwa ní ká bú, ta ní ká yìn? Ṣé ẹni tí ọmọ ẹ̀ kú tí ó ń gbégbèsè tí wọ́n ní kinní kan ló pa ọmọ àwọn, ṣé àwọn ni ká máa bú ni, àbí ẹni tó rescue ẹ̀yìn bàbá oníṣọ́ọ̀ṣì tó dẹ̀ ń fi ẹ̀ ṣe àfọ̀mọ́ fún bàbá yẹn pé ẹ má rò pé nǹkan aburú kan ló wà nínú kinní o? Wọ́n ṣàkà wọ́n pé ibì kan wà tó ń kọ àmì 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 àmì, then wọ́n sì ya àwọn átìmí kan nínú àwọn átìmí yẹn sì a lè máa rí pé bóyá bíi ó dàbí bí kéèyàn fẹ́ di tírà láti fi ṣe àwọn. Then gbogbo nǹkan tó dẹ̀ ni wọ́n kọ síbẹ̀ ó jẹ́ Arabic, kéwu ni wọ́n fi kọ.
Okay.
Okay, now nígbà tá a rí bẹ́ẹ̀ ipe kéwu wọ́n fi kọ nǹkan tó wà ń bẹ̀, ṣe mọ̀ ọ̀rọ̀ yẹn láàrin yẹn, àwọn kan máa bẹ̀rẹ̀ sí í ronú pé à báwo ni kéwu ṣe dénú ọ̀rọ̀ ti Kìrìsìtẹ́nì, nítorí ẹni làákàyè àwọn tí òkun tó kí wọ́n tètè máa ronú ní ìsìn o.
Dénú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì.
Ẹ rí i pé àwọn kan ń jà pé lórí àpótí ẹ̀rí yẹn bó ṣe yẹ kó wà, bó ṣe yẹ kó rí iná ni wọ́n sọ pé àwọn ò fi kéwú kọ nǹkan kan ń bẹ̀ o. Ó tẹ̀ ta kí tẹ̀ wá ń sọ pé nítorí pé ó jẹ́ mùsùlùmí ni ó ti ṣe ń tú kìnnígbá ló ṣe ń tú àwo. So automatically tá a bá wo lọ, tá a bá wo bọ̀, relationship kan wà níbẹ̀ tó wà cordial pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí àti àpótí ẹ̀rí tí àwọn C&S tí wọ́n gbàgbọ́, àbí bẹ́ẹ̀ kọ́ sà? So nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, Hebrew ló yẹ kí wọ́n fi hàn àwọn nǹkan tó wà níbẹ̀, tàbí kí wọ́n kúkú kọ́ ní èdè Yorùbá tí wọ́n kọ Bíbélì tí Àjàyí Crowther tó yí Bíbélì sí. Kò dẹ̀ yẹ kó jẹ́ pé nǹkan tí a máa rí ń bẹ̀ ó máa jọ mọ́ nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ kéwú. Èmi rò pé abala Bíbélì ni wọn bá ti ya kí wọ́n dìpọ̀ kó wà nù nǹkan yẹn. Ẹ tí understand mi sí?
Àgbọ́yé.
Àwọn tí wọ́n ń jà lórí ọ̀rọ̀ ó dẹ̀ wọ́n fẹ́ sọ ọ̀dọ̀rọ̀ ẹlẹ́sìn dé òṣèṣìn dé yìí ni mo ń fi ìyẹn bá wí o. Ń gbọ́ yẹ kí wọ́n jókòó kó ní kálukú ronú. Ìgbọ́ tó fẹ́ jà tó fẹ́ sọ pé nítorí pé ó jẹ́ mùsùlùmí ní kinní kan wọ́n ṣe lọ sí Kaaba, ó yẹ kó o kọ́kọ́ ronú lórí ìyẹn o. Wípé automatically nǹkan tó ní kí wọ́n lọ tún Kaaba náà ni wọ́n ń tú nínú ṣọ́ọ̀ṣì yìí o. So that is why tó jẹ́ pé we need to sit down and think, kéèyàn ronú kó tó di pé èèyàn tiẹ̀ máa sọ anything jáde lórí ọ̀rọ̀kọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀. So question yìí ni pé ta ni ká bù, ta ni ká yìn? Èmi ò rí ìwàásù kan téèyàn lè wàásù fún ẹni tí kòkó pa yẹ jẹ. Ṣé ká sọ pé bí kòkó ṣe ń ṣe nìyẹn? Àbí báwo? Àbí ká sọ pé yẹ ẹ máa yí? Irú ẹni tó lọ́mọ Tó ṣaláìsí, èmi ò rí wàásù kan tá a fẹ́ wàásù fún. Tó ti yé ń sìn lórí ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n rí i gbé. Bàbá tí ó ní àpótí ẹ̀rí, èmi ò rẹ́bì kan tí mo fẹ́ dá wọn, nítorí nǹkan tí wọ́n believe nínú ẹ̀ àtú àrí wípé kì í ṣe nǹkan aburú ló wà nínú ẹ̀. Mo wo program kan tí nínú èsì kan tí Oríyọmí fi pé ṣe bí àwọn ti túrú àpótí ẹ̀rí yìí náà rí tó jẹ́ pé wọ́n bá Olúgbòhùn ńbẹ̀.
Nílùú Ìbàdàn.
Ṣé irú yẹn ń sìn tó bá jẹ́ pé wọ́n lọ bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú àpótí yẹn níjọ́ yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sí bàbá yẹn? Ṣé wọ́n ní sọ pé àpótí ẹ̀rí ló pọ̀ mọ́? Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí náà, oníkálukú ni wọ́n máa bẹnu àtẹ́lu bàbá yìí o. Gbogbo àwọn tó ń sọ pé kinní kan gbá àwo kan ṣàwò yìí ní àwọn náà wọ́n máa sọ pé wọ́n fẹ́ ba ìjọ àwọn jẹ́ o, pé kí ló Olúgbòhùn wá nínú àpótí ẹ̀rí o. Wọ́n sọ nísìnyí pé kí ni kéwú wá nínú àpótí ẹ̀rí o. So that's why ó yẹ ká má sọ̀rọ̀ àwa di ẹrú ẹ̀sìn. Ọ̀jọ̀gbọ́n elérò orí kan, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, Leopard Rampard or so, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ni wọ́n máa ń béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n á ní ǹjẹ́ ó jẹ́ kéèyàn ní ẹ̀sìn náà? Ah, ó lé ẹ̀sìn dáa kéèyàn ní o. Ó ní àmọ́ nǹkan kan ṣo tó burú nú ẹ̀sìn òun náà ni pé téèyàn bá ń tinú ẹ̀sìn kan bọ́ sínú míì, ó dá ìdá kó o ṣe ju àwọn tí ó ní ẹ̀sìn yẹn gangan lọ àbí kó má ṣe tó wọn. Ó wá ní ó sọ̀rọ̀ síwájú sí i, ó ní àmọ́ ṣá o ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà o, èèyàn máa ń ṣe é ju àwọn tó ní ẹ̀sìn lọ ni. Ẹ lọ sí Jerusalem, ẹ lọ sí Israel, bẹ́ẹ̀ bá débẹ̀ nísìn, uncle ni wọ́n ń pe Jésù o.
Uncle.
Our uncle, our brother, bí wọ́n ṣe ń pè é nìyẹn o. Ẹ wá sí Nàìjíríà, ẹ pè Jésù ní uncle yìí.
Wọ́n mú nǹkan Ìjà ó ṣẹlẹ̀.
Ẹ pè ní brother yìí. Ok, ẹ lọ sí Saudi, ẹ lọ wo ìlànà ìjọsìn wọn ń bẹ̀, ó yàtọ̀ sí bá a ṣe gbé e níbí, ó yàtọ̀ sí bá a ṣe mú kúkú kúkú níbí bí ẹni pé kò sí. Asáde rí àwọn àfáà náà tí wọ́n ń takò àwọn bàbá tí wọ́n bá nídìí ẹ̀sìn mùsùlùmí yìí náà wípé wọn ṣe dáadáa, àbí? Ok, àwọn bàbá yìí sì ní nígbà ayé wọn, àwọn ni wọ́n jẹ́ ká sì bá ẹ̀sìn mùsùlùmí ọ̀hún ní ìtawà yìí sọ̀rọ̀ pé à ń tún ṣe yìí o. Àwọn agbé gaslight ní ọmọ àlìjọ́nà ẹ jáde wá, ọmọ àlìjọ́nà ẹ jáde wá. Tí wọn ò bá ṣe ọmọ àlìjọ́nà ẹ jáde wá pẹ̀lú gèdè wọn gbà náà, èwo là á fẹ́ tún ṣe lénìí tá à ń sọ pé àáfàá súnà ni wá? Èwo la fẹ́ tún ṣe lénìí? So we don't need to ń pé ká máa nà ká léébù sí ẹnìkan nídìí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, ń pé ká máa wá nà ká léébù síra wa lórí ẹ̀.
Ọ̀dà ṣe wá rí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí báyìí fẹ́ sọ tá à ní sọ̀rọ̀ nípa owó. Wọ́n ní owó gan, òṣèlú gan. Mo ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan láìpẹ́ yìí lórí àwọn ètò wa. Wọ́n ní owó àti òṣèlú ló wà nínú ìjọ, nínú ètò ìsìn Ọlọ́run tó ń jẹ́ kí gbogbo ọ̀wùọ̀wù tó ń ṣẹlẹ̀ yìí máa bẹ́ sílẹ̀. Fún àpẹẹrẹ, irú àpẹẹrẹ kékeré kan tó jọ wípé nípa ọ̀rọ̀ olówó dé, àwọn èèyàn mú jáde nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ńbẹ̀, tí ẹ̀gbọ́n olórin, bàbá olórin Davido tó ń sọ pé àwọn fi ₦1 billion fún ìjọ. Àwọn kan ní àá kí nǹkan náà gan tó lè máa ṣe ilé ìjọ, kó jẹ́ pé wọ́n ṣẹ̀ fẹ́ kọ́ odidi ilé ìjọ, ṣé 1 billion ni? Pé ọ̀nà dà táwọn tó jẹ́ bí àlùfáà àjọ wọn ò fi ní máa sáré du pé tiwọn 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 nìkan, pé ṣé yìí òun ò ní máa dá wàhálà sílẹ̀. Ẹ gbọ́, kí lẹ lè sọ lórí èyí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń gbé jáde?
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ṣe rí, kò sí ìjọsìn fún Ọlọ́run mọ́ nínú àwọn ìsìn méjèèjì tí a jọ wà nínú ẹ̀ lénìí yìí.
Pé àti Christian àti Mùsùlùmí.
Kò sí ìjọsìn fún Ọlọ́run mọ́.
Kí ló wá wà?
Ní ìjọsìn fowó ni. Nínú Mùsùlùmí, Ìwé kan wà tá à ń pè ní Sẹ̀búrà. Téèyàn bá ń kà á, kódà èèyàn fẹ́ máa wọ àkísà. Torí gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan ayé pátá ló máa kúrò lọ́kàn irú ẹni bẹ́ẹ̀. Torí kò sí nǹkan kan tí ẹ máa rí kà ń bẹ̀ ju ọ̀rọ̀ sàárè lọ. Ọ̀rọ̀ pé kò sí nǹkan kan nínú ilé ayé yìí náà lẹ máa máa rí ńbẹ̀.
Ó fẹ́ dàbí ìwé òwe.
Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ rí kà ń bẹ̀ tó máa jù bẹ́ẹ̀ lọ. Ẹ ní ní ọkàn kan mọ́ nínú nǹkan ayé. So kódà tẹ́ bá ń ka, omijé á máa fẹ́ gbòyàn pé kí ni essence pé èèyàn gbé ara ẹ̀ sí, kí ló wà gan, kí ni ìtumọ̀ ẹ̀, kí ló wà fún? Nítorí ìdí ìlẹ̀kẹ̀ ó máa tó dìdí ilẹ̀ẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, mi lè jókòó sílẹ̀ lẹ̀. Aṣọ dọ̀tí ẹ gbọ̀n, àbí? Mi rò pé nìkan kan nìkan fọwọ́ tọ́lẹ̀ lẹ̀ nísìnyí kó dẹ̀ fi sẹ́nu. Tó bá rí ìdí nísìnyí, ìdí rèé, èèyàn á máa ṣe bí ẹni pé ó ní mi lára, kí ló fẹ́ jẹ ara yẹn gbẹ̀yìn? Ìdí náà ni.
Ṣé
Now, ìyẹn mo fi sọ pé owó ló dẹ́kun ni à ń sìn nídìí ẹ̀sìn nísìn.
Ṣé torí ti gómìnà tẹ́rí lẹ ṣe ń sọ bẹ́ẹ̀?
Ẹ wo yàtọ̀ fún yẹn sà, ẹ lọ ẹ sọ tí oríṣiríṣi ìdásílẹ̀ ìjọ. Mi ò sọ pé àyàfi ìkan àbí kan o, ó kàn pọ̀ níbì kan ju ibì kan lọ ni o. Ó pọ̀ níbì kan ju ibì kan lọ ni. Ṣé àwọn àfáà ọ̀rẹ́ lásàlátù ò tí ń sìn ni? Kí ni wọ́n ń wá lórí ẹ̀? Wọ́n á sà ó di dandan kẹ́ ẹ mú nǹkan kan wá. Kí lẹ́yìn ká sàlátù jọ fún? Ó di dandan yẹn wọ́n á mú nǹkan wá. Kí ni pásítọ̀ ń wá àfèrò sínú ṣọ́ọ̀ṣì? Kí ló ń wá fún? Ṣebí nítorí kí èrò lè pọ̀ kán lè máa mú ìdá mẹ́wàá wáyìí náà ni. Ẹnìkẹ́ ẹ jẹ́ ká, mi ò tí ì rí nǹkan kan tó dàbí kí a padà sí àwọn ìlànà tí ó lè gbè wá lórílẹ̀-èdè yìí.
Ìlànà wo dẹ̀ ni?
Ìlànà ká ṣòótọ́ ni, ṣòtítọ́ kó sì tún ṣòdodo. Ṣòtítọ́ o kó sì tún ṣòdodo.
Ṣòtítọ́ o, kò sì tó ṣòdodo.
Ẹni bá ṣòtítọ́ ni mọ́lẹ̀ gbè.
Ló ń ṣe tọ́.
Náà ni àwọn ẹni bá ṣòtítọ́ ni àwọn irúnmọlẹ̀ á gbè. Àwọn wo làwọn irúnmọlẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Àwọn wo ni?
Irun mọ ilẹ̀, ilẹ̀ mọ irun. Ṣó ti yé? Irun ó mọ ilẹ̀, ilẹ̀ sì mọ irun.
Mọ ilẹ̀, mọ irun,
Bẹ́ẹ̀ ni. Nínú gbogbo ara pátápátá kí nǹkan tí ó sì jẹrà tó ń pẹ́ kó tó di pé ó decay náà ni irun.
irun.
Irun mọ ilẹ̀, ilẹ̀ mọ irun. Táwa ní àwọn irúnmọlẹ̀? Orí ilẹ̀ tá ń tẹ̀ yìí, ṣó ti yé yín nísìnyí? Iná ni àwọn irúnmọlẹ̀ tá à ń sọ yẹn wà. Irun mọ ilẹ̀, ilẹ̀ mọ irun.
Irun.
Àwa fúnra ra wa, ilẹ̀ mọ̀ pé a ṣì ń bọ̀ ńbẹ̀. Irun sì mọ ilẹ̀, ilẹ̀ sì mọ irun. Níbo ni irun yẹn wà? Inú ara wa, inú àgọ́ ara wa yìí náà ló wà. Ẹ jẹ́ ká ṣòótọ́, ká ṣòdodo. Téèyàn ò bá ṣòtítọ́, tí ò bá ṣòdodo, irúnmọlẹ̀ ò ní gbé, wọn ò ní gbé, á wọnú sàárè á jìyà. Wọ́n á máa gbọ́ òkùnkùn ń bọ̀, kò sí wàhálà, máa ṣe èyí tó bá wù ẹ́ lórí ilẹ̀. Ǹjẹ́ àwọn ẹlẹ́sìn dé nísìnyí, ṣé wọ́n á ń ṣòtítọ́, ṣé wọ́n ń ṣòdodo? Ǹjẹ́ ilẹ̀ á gbè wọ́n báyìí lórí gbogbo ìtàǹbá kiri? Ǹjẹ́ àti ṣòdodo, ǹjẹ́ ó wá wà lórí bá a ṣe ń sọ̀rọ̀ ẹlẹ́sìn dé yìí? Àti ṣòdodo ṣó wà mọ́? Kò sí mọ́. Nítorí kálukú ló jẹ́ pé owó ló kù là ń lé, mírèkù
Ó dáa. Àwọn kan tiẹ̀ wá ní, àwọn kan ní àwọn tó tiẹ̀ jẹ́ wàhálà gan nínú ayé.
náà là ń lé kiri.
Làwọn ará orí social media. Ṣe gbà bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Èmi máa ń sọ nǹkan kan tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ètò, màá ní ẹ kú kó lè dà tí à ń bá kiri.
Pé
Tá a bá sọ pé àwọn ni, a jẹ́ pé kó lè dà tí a sọ pé à ń bá kiri yẹn, a jẹ́ pé kò tẹ̀ wọ́n nìyẹn. Tá a bá dẹ̀ tún sọ pé kì í ṣe àwọn, tá a bá wo ìdáhùn sí àwọn míì lórí bí ọ̀rọ̀ bá ṣe ṣẹlẹ̀, báwọn èèyàn míì ṣe máa gbé, torí ibi tí làákàyè oníkálukú bá dé náà ló máa sọ̀rọ̀ mọ́.
àwọn.
Àwọn kan wà tó jẹ́ pé ní ayé àtijọ́, ó lójú bí wọ́n ṣe ń fọ̀rọ̀ lọ èèyàn, ó lójú ibi tí làákàyè ẹ máa dé kí wọ́n tó sọ̀rọ̀, kí wọ́n tó fi ọ̀rọ̀ lọ ẹ́. I could remember when I was young, tí mo ṣì wà ní kékeré, bàbá bàbá tèmi ní baálẹ̀ abúlé wa. Tá a bá fẹ́ sọ̀rọ̀ kan, bí mo ṣe máa ń rọra lọ jókòó sí ibi ìgbásẹ̀ wọn rèé. Bàbá àgbà máa wà lórí ẹ̀yìn.
Ní tó máa ń jókòó lé.
Bẹ́ẹ̀ ni, wọ́n á wà lórí ẹ̀, aláṣọ ni, wọ́n á jókòó báyìí, màá jókòó síbi ẹsẹ̀ wọn báyìí. Ṣé rí, a máa ń kọ́ ọgbọ́n rẹpẹtẹ níbẹ̀. À ń wá wo àwọn kan tó jẹ́ pé wọ́n máa ń bẹ́ǹṣì wọn ni tí wọ́n ń jẹ́ kí wọ́n sọ̀rọ̀, nítorí tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n máa sọ kò mú làákàyè wá. So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ social media ń sìn, tó jẹ́ pé olóhùn yọhùn ni, oníkálukú á kàn sọ tiẹ̀, ẹlòmíì á sọ̀rọ̀ wá kàn gbé, "Ah, ṣé èèyàn ni tó ń sọ̀rọ̀ yìí ṣá? No, ṣé ni yóò mọ nǹkan, kò tiẹ̀ ro nǹkan tó ń sọ kó tó di pé ó sọ ọ́ jáde ni?" Ọ̀rọ̀ tó wù kéèyàn fẹ́ sọ, ó yẹ kéèyàn think fast ju ẹnu èèyàn lọ. Bẹ̀tẹ̀ àwọn kan wà, ẹnu wọn ṣáájú ọpọlọ wọn. So that's why tó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ní tó bá ti ohun ìtajà tẹran ni, bàbá ti bọ́ síbẹ̀, ó mọ́rọ̀ sọ̀lọ̀ náà nìyẹn. So tá a bá sọ pé àwọn kọ́ ni wọ́n ń dàrú, àti ìrí sọ tó bẹ̀tẹ̀, tá a bá sọ pé àní yìn wọ́n, irú ẹ̀yin nísìn, gbogbo àwọn ètò yín tẹ̀ ń gbé jáde, tẹ̀ ń gbé jáde, tẹ̀ ń gbé jáde, ṣé à ń rọ́gbọ́n kọ́ ń bẹ̀ ni? Àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ míì náà bẹ́ẹ̀ náà tá a lè máa dárúkọ lọ. So ìgbà tẹ́mi kan mọ̀ níbẹ̀ ni pé onílàákàyè tó bá ń gbọ́ wọn, òun náà ò ní pẹ̀lú ọ̀bọ jáwúrà tóun náà bá jẹ́ onílàákàyè o tó pé o, because téèyàn ò bá jẹ́ onílàákàyè tó pé, tó o bá ti ń rí ẹni tí ó ń go astray, ìwọ náà kí ni níṣẹ́ lòun náà máa follow ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So lórí ìyẹn, ibi tí mo lè gbé mọ́ òun nìyẹn.
Sọmọ nìyẹn. Ọ̀dà. Ẹ níbi ọ̀rọ̀ wá dé yìí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Tó ọ̀rọ̀ àmọ̀ràn náà, ṣé kò ti sọ̀rọ̀ ẹ̀ báyìí? Ó ti sọ̀rọ̀ ẹ̀. Èmi kan máa ń sọ, mo ti sọ ṣáájú náà pé kò sí ọlọ́gbọ́n kan, kò sí olóye kan, kò sí onímọ̀ kan tó ju Ọlọ́run lọ. Eléyìí tá à ń sọ yìí, bí Ọlọ́run ṣe pé kí làákàyè wá gbé mọ́ náà là ń sọ yẹn. Tẹ bá interview ẹlòmíì lórí ẹ̀, ẹ rí i pé nǹkan tó tún máa sọ ẹ̀ tó á tó ní kìmí jùrú ìta à ń sọ yìí lọ. Ibi tí Ọlọ́run ní kóun náà ní òye dé nìyẹn. So kò sí ọ̀rọ̀ àmọ̀ràn kan tá a tún fẹ́ fúnra wa ju yí pé lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, èmi ò rò pé ó yẹ ká máa sọra wa di ọ̀tá lórí ẹ̀. Táyé ọ̀rọ̀ bá dẹ̀ ti ṣẹlẹ̀, ká kọ́kọ́ wo kókó tó wà nínú ọ̀rọ̀ kó tó di pé a máa bẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ gbàm báyìí, tó bá fẹ́ dá sí i, ẹ mọ̀ ẹni tó jẹ̀bi ó lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí dá láre, nítorí ó ní nǹkan tó fẹ́ fàyọ ńbẹ̀, bóyá láti lè kọ́kọ́ wípé kóun lè fi àfáàtì nǹkan tó lè fa wàhálà. A ó pé iye káwọn kóun kúkú tètè pé ọkọ ìyàwó ní àmì ìwèrè ní ọkọ ìyàwó.
Òyàrá nù lọ.
Kó lè jẹ́ àárọ̀ náà lọ, àgbẹ̀ ọkọ ìyàwó ẹ̀ṣẹ̀ mọ̀, inú ẹ̀ á dùn, á jẹ́ aṣọ tọ̀wọ́ ẹ̀ lẹ̀. So ó lè kọ́kọ́ gbé e lọ́bẹ̀ bẹ̀tí ìwọ tó mọ mission ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí bú.
So that's why tó jẹ́ pé tẹ́nìkan bá hùwà kan tó sọ̀rọ̀ kan, ẹ jẹ́ ká kọ́ ní sùúrù kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí fèsì lé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́ pé bí ọ̀rọ̀ àpótí ẹ̀rí, wọ́n ti ń ta mọ́ra wọn, wọ́n ti ta mọ́ra wọn lóríṣiríṣi ọ̀nà. So that's why tó jẹ́ pé ìwọ̀nba ìmọ̀ràn tèmi lè fún wa náà ni pé ká tó lè fèsì sí nǹkan, ẹ jẹ́ ká wo kókó tó wà nínú ẹ̀, ká ní sùúrù, yára láti gbọ́rọ̀, lọ́ra Láti fèsì.
lọ́ra láti fèsì. Tọ́ ọ̀rọ̀ rèé o, kí lè ro tiyín náà, ẹ jẹ́ á pàdé ní comment section yẹn. Kò á mọ síbẹ̀, ẹ dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ sì pé nọ́mbà yín síta fáwọn tó fẹ́ kàn sí.
Gbogbo ìgbà lẹ máa ń fẹ́ sọ pé ká máa dárúkọ, ká lè máa pe nọ́mbà tó. Ìfẹ́ wa tẹ́ni náà ni Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ yín náà jù bẹ́ẹ̀ lọ, agbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Àwọn èèyàn wa náà tí wọ́n ń wò yín ní gbogbo àgbáyé, ìfẹ́ tí wọ́n ní sí Bẹ́mbẹ́yẹ́kẹ́, Elédùmarè á nífẹ̀ẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Òkè Àrẹ́gbà ní Abẹ́òkúta níbí. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ kò ní jù báyìí fún ti dédé àsìkò yìí. Àmọ́ rírì yín ẹ̀lú ló larú ẹ̀tù lónìí bọ́kété ló lomi. Yorùbá wí pé ẹ̀yin lẹni wá, àwa la ni yín, nítorí pé ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Àmọ́ rírì yín púpọ̀ o, ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ ṣẹ́ ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́ ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.